الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف لي تعمد فرد صمدي إلى تلاقي ونرابي سرمدي فلو الآخرة أتى لأبدي عالم الغيب إلهي لأودي. صلوا يا خالقنا للمصطفى صاحب القصوى الخير المقتفى وصحاب بعدهما الوفاء. سلام الله عليك أحمدي، سلام الله عليك أحمدي. يا إلهي لسنوسي فرحما والبشير ولوي لا ورفعي ثم زير فقم غافرا هارواهم في الهدي. Ọlọ́run ọba, gbogbo àwọn òkú wa tí wọ́n ti lọ, ṣìkẹ̀ṣìkẹ̀ fánábì Muhammad, ọba náà ọba mi tàhálà, jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ṣìkẹ̀ṣìkẹ̀ fún Sheikh Mustapha, bàbá wa bàbá Aṣílé, jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́run máṣe ìwọlá nígbà Muhammad sallallahu alaihi wasallam, ọlá kò ti kí ànábì wa Muhammad, kò wá sí bí a sì jí tí a ní tọrọ kẹfà ànábì wa Muhammad, wá wọlá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo òkú mùmìnì mùmìnà, mùsùlùmí mùsùlùmá tí wọ́n ti lọ látọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run tí a ń jẹ àlùbáríkà wọn, tí a sì tọ́ ń lo mímọ́ wọn, ẹni tá a lè dárúkọ àtẹni tá a lè dárúkọ, ọlọ́mọṣẹ́ ìbá wa kẹ́ wọn. Àwọn tí a ń lo àlùbáríkà wọn tí wọ́n wà lórí ayé, tí a ń jẹ àlùbáríkà wọn, tí a ń fòrò wọn sáṣọ, ọlọ́mọṣẹ́ ìbá wa kẹ́ wọn ní ìkẹ́ títáyé. Maulana Sheikh Adam Mutiullahi ọmọ tòbí ẹ̀sìn gbìyànjú, ọlọ́mọṣẹ́ ìbá wa ṣe dáadáa fún wọn. Inú àwọn èso wọn náà làwọn náà jẹ́ tó máa ń sọ pé àtọmọ tí a tọ́, àtọmọ tí a bí o, ọmọ sáà lọmọ ń jẹ́, tàbá ń bẹ láyé kọ́lọ́hún jẹ́ wúlò fún wa o, ìjọba rọrùn kọ́lọ́hún jẹ́ ó tẹ́yìn wá ṣe. Inú àwa èso tí bàbá náà ṣe sílẹ̀ náà làwa náà ní àwọn tí wọ́n ṣẹlẹ̀ pé ẹ máa sún wájú ká máa tẹ̀lé ẹlẹ́yìn. Ọlọ́mọṣẹ́ bá mi lọ́rẹ̀ mí wọn. Maulana Sheikhana Al-Fadilat Alhaj Harun Mas'udi Adesina adama Allahu hayatahu wa hafizahu Allahu wa rahahu. Ọlọ́mọṣẹ́ bá wọn iṣẹ́ wọn, gbogbo ibi tí wọ́n bá ń lọ, iṣẹ́ Ọlọ́run tó nípọn tó jẹ́ òun lọ, ọlọ́mọṣẹ́ bá fi sọ́wọn. Maulana Sheikhana Ahmad Abubakar, bàbá wa Al-Qurbani, gbogbo ohun tí mínú kan wọn ọlọ́mọ fọwọ́ bàjẹ́ kan, wala la ilaha illallah. Sheikhana Al-Khalifat Abdul Wahid Abubakar kọ̀mpútà adama Allahu hayatahu, as'ala Allahu an yatula umurka al-khidmati al-islami. Ọlọ́mọṣẹ́ bá wa lọ́rẹ̀ ẹ̀mí yín láti fi sin Islam, láti lè fi sin sin pẹ́ gbogbo ẹ̀yin tá a dárúkọ àtẹ̀yìn tá a dárúkọ tá ń jà lórí ká wọn. Torí àsìkò, àwọn tí Wọ́n ń rí ọmọlàkejì gẹ́gẹ́ bíi pé ò ní jẹ́ nǹkan kan. Orí ọmọ inú rẹ tó ń soríire, inú rẹ wá dùn sí, ó wá ní kàkà kó ga. Àwa ń tiwa, a lè má lè fún wàrà, a máa lè dá wàrà mọ́ ní àmìlà sọ́ọ̀lì ha falẹ̀ náà fi yìí. Bó o bá sì dáadáa fórí ara rẹ ni jàsá bímọ káànú yẹ ti bú na, gbogbo ohun tó ń kálukú wá bá ṣe la máa fi san lẹ́sẹ̀. Mọ́ni àmìlà sọ́ọ̀lì ha falẹ̀ náà fi yìí, ìwọ́n tó ṣe dáadáa, ó rọ́mọlẹ̀ kejì rẹ, orí pé ó fẹ́ sáfẹ́rẹ́, kò ràn lọ́wọ́. Wà á sí àjòlẹ̀ Álìmì ìdáláyé, kò wá sí kinní kankan ààrẹ tí ó fi ń jẹ́ olórí lọ́dọ̀ Ọlọ́run ọba. Mọ̀sáìdá náà sàbí fọ́ọ̀dìlẹ́jà ẹni tí ó rìn ẹ̀yìn lọ́wọ́ pẹ̀lú ọlá iyì tó ní nígbà olówó ni wá, mo wá rí pẹ̀lú yìí wọ́n rá ìdí ẹ̀ lọ́nà tí ò dáa, ó wá rìn lọ́wọ́ pẹ̀lú ọlá iyì tó ní pé ẹ bá mi yọmọ sílẹ̀. Wàmọ́ ní agáṣà, wàmọ́ ní agáṣà ìbá ìsàlì máa ló fa, wàmọ́ ní agáṣà ìbá ìsàlì máa ló fa, ẹni tó wà nínú ìgbèkùn tó tú sílẹ̀, tó yọ sílẹ̀, tó wo pé kò lẹ́nì kankan tó lè yọ ọ́ tó wọ ẹni ẹ̀ lọ, ẹni tó rìn ẹ̀ lọ́wọ́ pàtẹ́ wà nínú ìgbèkùn, tó yọ ẹ̀ lọ́wọ́ pàtẹ́ wà nínú ìṣòro. Àgàṣà olóhùn ìsà òkèfà, àgàṣà olóhùn ìsà òkèfà. Ọlọ́run wá ṣe kí ni? Ọlọ́run wà á ràn náà lọ́gbà tó náà bá níṣòro, tó bá wà nínú ìgbèkùn kan tó bá lágbára, tó sì jẹ́ pé kí ni owó ò lè ṣe ara, àmọ́ ọlá pé ọlá owó àti iyì tí wọ́n ní tí wọ́n fi yọ̀yẹ̀ kalẹ̀ yìí, Ọlọ́run wà ọlá àti tiẹ̀ náà yóò wá ó lè má ní sòrò wá. Ọmọ inú ẹ ń soríire, inú rẹ̀ ń bàjẹ́. Ọ̀rẹ́ rẹ̀ ó ń soríire, inú rẹ̀ ń bàjẹ́. Wàá rújọ sóòrí yẹn kọ́ lọ́wọ́ lè ṣe tiẹ̀ náà. Sẹ́ni káyìrí ń dẹ̀lẹ̀ fàyè níbi tí wọ́n bá ti ń bó lórí ìrànwọ́ náà máa ti tọ́ lórí tiẹ̀ náà. Àmọ́ ìgbà fúnra ẹni ló mú rántí àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n jọ ń gbé. Ọ̀rẹ́ kìíní tó gba ọ̀rẹ́ kejì sọ́dọ̀, apẹja ni, ó máa ń pẹja, ó máa ń tà. Ọlọ́run wá kún lọ́wọ́ débi pé kò sẹ́ni tí ò mọ̀ nínú ìlú náà, kò sẹ́ni tí ò mọ̀ nínú ìlú náà níbi ká máa pẹja ká sì máa tẹja. Yóò wá lọ pẹja, yóò ta ẹja náà, yóò gbọ́ bùkátà ọ̀rẹ́ tiẹ̀, yóò tún gbọ́ bùkátà àwọn ọmọ. Gbogbo ohun tí ẹ bá ṣe láyé kẹ́ ẹ máa wò pé ó gbé. Bó bá wà nínú òkùnkùn tó wá ń tafà sínú mọ́lẹ̀, ìjọ kan ìjọ kan náà wà padà rí ẹ̀san pé a bí ò yọ lára rẹ̀ yọ lára ọmọ ẹ̀, bí ò bá yọ lára rẹ̀ yóò yọ lára ọmọ rẹ̀ tó bí. Àwọn ẹni ń jìyà àwọn bàbá bàbá wọn nísìn, àwọn bàbá bàbá ńlá kó bàbá wọn, wọ́n jìyà wọn tì náà. Torí ẹ̀ mú tábà ṣe láyé, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lú àníyàn tó mọ́, ìkìláàsù níyà. Ọfẹ́sẹ̀ dá ọmọ làkejì rẹ pé kọ́lọ́hún gbé ga, oníkọ́lọ́hún gbé ga, kọ́lọ́hún gbé ga, wọ́n tó ní kọ́lọ́hún gbé ga nù, wọ́n náà fẹ́ bẹ́ẹ̀. Ẹni tá ń sọ fún pé bàbá lọ jẹ́ ká rí yín pé sẹ́mọ̀ pé àwa náà ń sọ pé kọ́lọ́hún jẹ́ ká ṣe kí ni, kọ́lọ́hún jẹ́ apẹ́ láyé. Wọ́n tó wá ń ṣàdúrà fún ọmọlàkejì rẹ, dájú àdúrà tó ń ṣe òun náà yóò jẹ́ tìtẹ̀ náà. Bó bá wá ń rọ aburú sọ́mọlàkejì yóò rí bẹ́ẹ̀ fún wọn náà. Mọ́ní hamila sọ́ọ̀lì àfálẹ̀ nafsihi, bó bá ṣe dáadáa fẹ́mi ara rẹ, fúrí ara rẹ, fáwọn ọmọ rẹ, fún mọ̀lẹ́bí rẹ. Ọ̀rẹ́ yìí tí ń sáà ń kó bùkátà ń ṣe gbogbo ẹ̀, Ọlọ́run sì ń kún lọ́wọ́. Ó wá díjọ́ kan, ọ̀rẹ́ kejì wọn wò pé ah, sóhun nìkan tọ́jú ayé kọ́mọ kékeré lọ bá gbọ́lá fún, ó ní láti gbà fún ìpín tiẹ̀ nu. Látara gbígbà fún tiẹ̀, Ọlọ́run wà ti bẹ̀ gbé wọn náà dìde.
Àmọ́ tó bá wò pé ìlágbájá, tá a bá sí ń bẹ̀ só lè ṣe é, tá a bá sí ń bẹ̀ só lè ṣe wọ́n ká ní tiẹ̀, kọ́lọ́wọ́ wá fi rọ́ọ̀gì tó ṣe kíni tó ju ẹni lọ, kọ́lọ́wọ́ wá fi replace ẹ̀. Kò ṣe kíni tó bá ní o ò bẹ́ nìkan ṣe mọ́ tó kọ̀ sílẹ̀, ẹlòmíì ò bá a ṣe tí ó tún ju tiẹ̀ lọ. Ká má fọ̀rọ̀ gùn, ọ̀rẹ́ ìbá gbéra ńjọ́ kan ló bá ní, ẹ̀yin aráàlú, ẹ má rajà lọ́wọ́ ọ̀rẹ́ mi mọ́. À èyí jẹ́ àjáyé bàbá yẹn pé ọ̀rẹ́ rẹ̀ tẹjọ́ ń gbé, tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí, tẹjọ́ ń jẹun. Èyí ti jẹ́ ó ní oògùn olóró tó fi ń pa ẹja yìí kò bá ara rẹ̀, ó lè kó bá ara, kódà ó lè fa kú ọ̀dọ́. Ayé bá pọ̀ lẹ́nu, à ẹni tó ń jọ ń gbé ní kò lè rí ti. Torí náà wọ́n tó wò pé kò sí ohun tó kù ju kọ́ ọbẹ̀ ní ọba tọmọlàkejì ẹjẹ́ lọ, ọkẹsẹ̀ tiẹ̀ náà wájú. Wọ́n ìyàwó tó wò pé kò sí nǹkan tó kù ju kọ́ ọbẹ̀ ní bá tọkọ rẹ jẹ́ lọ, bó kẹsẹ̀ wàá kẹ́ lára àwọn ọmọ rẹ. Ìwọ orogún tó wọ pé kò sí nǹkan tí ọmọ ìyàwó ẹ̀yẹn fẹ́ ṣe àbọ̀mọ ìyáálé rẹ tó fẹ́ ṣe fún ọ lẹ́yìn kó o bá tiẹ̀ jẹ́, kò ẹ̀san ò kì í gbé, ẹ̀san ò kì í gbé rárá. Arákùnrin yìí ló bá di ẹni tẹ́ pé ń ti ń fúnni jẹ tẹ́lẹ̀ ni kò bá rí nǹkan kan jẹ mọ́. Ọ̀rẹ́ tí wọ́n ń dìtàn rẹ̀, òun ló wá ń lọ ń kó ẹja, ló ń tẹja láyẹn wá ń rẹja lọ́wọ́ ẹ̀, ló wá di pé ẹni tí ń fúnni ń padà ń tọrọ jẹ látara tí máa ba tẹni jẹ́ níbi ọ̀rọ̀ ẹnu. Ẹlòmíì ti bá tọmọlàkejì jẹ́ níbi kọ̀ọ̀kan kan sílẹ̀ nípa ìyẹn lásán. Wọ́n bá rẹja lọ́wọ́ arákùnrin yìí, nkejì bá wá ń tọrọ jẹ, ló wá rántí pé à ebi ẹja ọ̀kẹ́ là ń pa látijọ́ yìí, ẹja ìkúyà ẹ àwọn ò tí ì mọ bí wọ́n ṣe ń pẹja rọ̀. Arákùnrin bá tún gbéra, ló bá tún lọ wá bí wọ́n ṣe ń pẹja rọ̀. Àyẹn bá tún lọ rẹja rọ̀ lọ́dọ̀ rẹ̀. Wọ́n bá tún kú lọ́dọ̀ ọ̀rẹ́ èyí tó ti fẹ́ ló bá tiẹ̀ jẹ́ tẹ́lẹ̀, tó ń wá ń padà ń tẹ ẹja tó rẹ̀ ń ta tẹ́lẹ̀. Ọ̀rẹ́ tún wá wá ọ̀nà míì, ló tún wá wọ ẹja míì, ló tún wá ń padà ń pa, ó yàtọ̀ sí èyí tí wọ́n ń pa tiẹ̀. Wọ́n wá rí pẹ́jà rọ̀, wọ́n tún da jẹjẹ òkúta tó ń ta lọ. Ni wọn ò bá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ mọ́. Ló bá ní tó ń wá sọ́dọ̀ ẹni tó ti bá tiẹ̀ jẹ́ tẹ́lẹ̀ tí ó rí nǹkan jẹ, Ọlọ́run bá tún ràn lọ́wọ́ ní bá tún rí ṣe. Ọ̀rẹ́ bá tún wọ́n pé à ń gẹ lọ́wọ́ tún bọ̀ ká ta ní níbi táwa ń bẹ táwa bá tiẹ̀ jẹ́ láàrin ìṣẹ́jú 2. Wọ́n ní kó wá sọ́kùnrin làkejì pé ń bá tiẹ̀ jẹ́ láàrin ìṣẹ́jú 1. Tọ́ba lọ́wọ́ bá tiẹ̀ jẹ́ tọ́lọ́wọ́ bá ní kò ní bàjẹ́ nǹkan. Wọ́n lè bá tiẹ̀ jẹ́ àwọn olè tún tẹ̀yẹ̀ sí. Ó kò sí wájú Ọlọ́run. Lọ́rẹ́ bá tún ní à ó tún ti gbé gbọ̀nà ẹbòmí. Ọ̀rẹ́ bá tún lọ kígbe, ó ní oògùn olóró tó tún fi ń pẹja yẹ, oògùn yóò da, ẹ má rẹjà lọ́wọ́ ẹ̀ mọ́. Ó wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lóru ìjọ kan, inú àwọn tó tẹja fún ló bá lọ mú pọ́ìsì, ló wá bù pọ́ìsì sínú ẹja tọ̀rẹ́ rẹ̀ yẹn ń tà, ló wá bù sí inú ẹ̀ fún wọn. Ìgbà táwọn ilé ẹjẹja ni wọ́n bá kú. Mọ̀ ní àmìlà sọ̀rọ̀ ìyá fàlì náà sì wà mọ̀ ní asáfà lè yá wọ́n rọ̀ bùkà lè sọ́dà mí ní àbídí. Wọ́n tó bá ṣe dáadáa láyé wà kẹsẹ̀ dáadáa. Ẹlòmíì ti fẹ́ ní bá tẹ̀yẹ̀ jẹ́ fáá tí ó sì máa rò pé àní kò lè sórí mọ́. Ọlọ́run wa tó wá padà gbé ga lọ́nà tó ń lérò tó ń gẹ́gẹ́ lérò. Lọ́rẹ́ yìí ó sáṣe títí fá débi pé ó fi pààyàn sí lọ́rùn níbi tó ti bu pọ́ìsì sínú ẹ̀gá tó ta fún wọn. Wọ́n bá ní ṣùgbọ́n sọ fún yín wípé ẹ má lè jà lọ́wọ́ ẹ̀ pé oògùn tó fi ń pẹja kò bára mu, ó lè pa ni. Lọ bá bá lè ó lè kó nùlù pẹ̀lú omijé lójú. Arákùnrin yìí sá jáde, ó kó nínú ìlú fún wọn.
Ó wá kun ọ̀rẹ́ rẹ̀ tó dìtàn rẹ̀, ó kun nínú ìlú. Ọ̀rẹ́ rẹ̀ yìí ló wá ń pẹja fún wọn ni wọ́n ń jẹja. Ó wá tó táìmù kan ni wọ́n wá ṣe lọ fa jàzá bima kanu yaksibun. Gbogbo ohun tá a bá ṣe láyé, Ọlọ́run kó fi san wá lẹ́san. Wọ́n ò lè wá tajà òkúta kọ́ wá ní pómi ni wọ́n fẹ́ fi gbà. Gbogbo àwọn ọmọ ọlọ́mọdé ti báyé wọn jẹ́ tí wọ́n gbàgbẹ́ lọ́wọ́ ẹ̀sìn wọn ń gbé tẹ́ kẹsìn wọn. Ó wá tásìkò kan, ìlú wá rí bákan. Wọ́n wá ní ọba wá ní kí wọ́n lọ pe àáfàá wá fún mi. Àáfàá wá ní kò sí nǹkan tá a fẹ́ ṣe ju pé káṣàdúrà lọ, àdúrà òṣèlú wọ́n mi ní gbé tá a bá ní kásẹ̀ tutù, ẹ bá ní kẹ́ ẹgbẹ́ bọ ọ̀rọ̀ ni, àmọ́ ẹ jẹ́ ká ṣàdúrà. Àáfàá wá ní pé àdúrà tá a fẹ́ ṣe, a ṣe fọjọ́ 7, àmọ́ tá a bá wá ti parí àdúrà yìí, ẹja kan la fi ṣe sàárà rẹ̀. Ẹja la fi ṣe sàárà àdúrà yìí. Wọ́n wá dárúkọ ẹja náà. Wọ́n wá ní ẹja yìí, ààyè ni wọ́n gbọ́dọ̀ mú ẹja táwọn yìí wá. Ṣùgbọ́n wọ́n bá béèrè, wọ́n bá ní kí wọ́n la gbogbo ta ló lè bá wọn pẹja, ta la pẹja tó lè pẹja ẹja báyìí. Kò wá sẹ́ni tó lè yọjú. Èyí ọ̀rẹ́ tó dìtàn ọ̀rẹ́ tó fi kú àbí tó fi kúrò nínú ìlú, òun gan ò lè yọjú pé òun lè pa ẹja náà, torí pé òun náà ń padà ṣiṣẹ́ ìjà nínú ìlú. Ni wọ́n wá, àwọn kan wá lọ bá nígbà kọ́ lọ sọ pé òun ni apẹja náà, nígbà wọ́n bá wọn pẹja tí wọ́n wá. Ibẹ̀ ni wọ́n wá, àwọn kan tó wá gbéra nínú ìlú yẹn, wọ́n wá wá apẹja tí wọ́n lé kúrò nínú ìlú yìí tó jẹ́ ọ̀rẹ́ yìí tó wà nínú ìlú yẹn, wọ́n wá wá lọ wípé àwọn oníṣòro nínú ìlú báyìí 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 báyìí. Wọ́n sì lẹ́ni tó bá rí ya ní ẹ̀pá ọba ọ̀dà lọ́lá. Tọ́ wọ́n ti mú ọ̀rẹ́ tó dìtàn ọ̀rẹ́, wọ́n ti mú délé ọba. Ọba ti ń bì í lẹ́jọ́ pé ṣé wọ́n ní ṣó lè pa á. Ibẹ̀ ni wọ́n ti mú ọ̀rẹ́ kejì tó jẹ́ pé òun ló ń rìn ẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀, tó wá jẹ́ pé ọ̀rẹ́ tó ń lọ sọ́dọ̀ ọba òun ló ṣokùnfà tí wọ́n fi lè kó nú ìlú. Ẹni tó wá lé kó nú ìlú, wọ́n wá lọ òun wá ní pé bàbá apẹja náà rí. Ojú wa ti ọ̀rẹ́ tó dìtàn ọ̀rẹ́ tí ó kó nú ìlú. Ọ̀rẹ́ náà wá lọ, apẹja tí wọ́n wá lé kó nú ìlú wá lọ pẹja náà wá, wọ́n wá fi sàárà. Àdúrà náà wá gbà, ọba wa dá lọ́lá tì í, tó wá tún ju èyí tí ọ̀rẹ́ rẹ̀ gan lérò sí lọ. Ẹ̀rí sí Ọlọ́run, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Bí o bá wọ́n ní bí o bá ṣe nífẹ̀ẹ́ ara rẹ̀, yuhibbun, bó bá ṣe nífẹ̀ẹ́ ara rẹ̀, bó bá ṣe nífẹ̀ẹ́ ara rẹ̀ náà ní kò nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ̀. Bó bá ṣe nífẹ̀ẹ́ ara rẹ̀ náà ní kò nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ̀. Wọ́n tó ń gbèrò kó bàjẹ́ fún ọmọlàkejì. Allahu Akbar. Ẹ̀san, ẹ̀san òkè, ẹ̀san òkè fá fún di gbogbo wa. Kò sí ohun tó wà lùkàrà lọ́wọ́ tí nǹkan bá máa ń da fọ́mọlàkejì kí ni wọ́n máa lọ sí, torí ọ̀tọ̀ọ̀tọ̀ ní bá ṣe yẹn kádàrá, ọ̀tọ̀ọ̀tọ̀ ní bá ṣe yẹn kádàrá. Wọn ebi yẹn mọ́ wòlé láyé, ìyẹn dá ikán ní ìyá wòlé, àwọn kan ní ìyá ní wòlé, wọ́n á rí ilé ìwòsàn, wọ́n á ní rí ilé ìwòsàn tí ó fi kú. Àtàyà mọ̀ ìyá mi ti ẹ lè gbọ́ kan sọ pé wọ́n bí yẹn, wọ́n bí pẹ̀lú ọmọ bí ọmọ kékeré wà ìyá wòlé àti kékeré. Bó ọ̀tọ̀ọ̀tọ̀ ní bá a ṣe yẹn kádàrá wa láyé. Ẹni tọ́lọ́wọ́n bá ní yóò kú ní kékeré kò lè dàgbà tí yóò fi kú. Ẹni tọ́lọ́wọ́n bá sì ní yóò dàgbà yóò dògbò kò lè kú ní kékeré. Wọ́n tó bá ní pẹ̀tọ̀ ọmọ àdàkejì wọ́ ń ṣe dáadáa, inú rẹ̀ ń bàjẹ́ sí ọjọ́ ilẹ̀ tùwí kọ́ lọ jáwọ́ kó má dá padà bára níbi tí ò dáa.
Ẹ̀dá, ẹ jẹ́ ká ṣe rere láyé, ká má ṣèkà, torí rere táwọn ohun ó lẹ́sẹ̀, ìkà náà sì lẹ́sẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, alhamdulillah.